Ṣẹ́gun, aṣọ mi ló ń jó now. Ṣẹ́gun, you dey craze, what you talk now?
Àlàyé wà láì mú kó ẹ̀jẹ̀ náà.
Ọmọgbọ́lá hàn, wọ́n ti rusticate ẹ̀. Sá. Wọ́n ti lé ẹ ní school, Ọmọgbọ́lá hàn.
Bẹ́ẹ̀ ṣe lọ látọjú yẹn kò dáa, ẹ kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ọmọ tó bá bí nílé rẹ̀ kò yẹ kó rí rírù tẹ̀rìn yẹn.
Ìwọ ń ṣe ẹgbẹ́ òkùnkùn. Daddy, ẹ má yẹ kó parọ́ fún ìjà rẹ̀, mi ò sẹ́gbẹ́ òkùnkùn kankan o. Mi ò sẹ́gbẹ́ òkùnkùn kankan o. I'm a cultist.
Ìṣọ̀lá nífẹ̀ẹ́ mi gan, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Ó dẹ̀ ti ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Tí mo bá fẹ́ yín sìn, kí lẹ fẹ́ kí n explain fún?
Ṣé tẹ́mi bá gbé fún ní gbèwèrè báyẹn, kò ní fúnra ẹ̀ ní common sense pé kò make sense kó nǹkan máa bọ̀ nínú onílé.
Lady tí mò ń wò yìí, mi ò fẹ́ kó tún lo 24 hours tó kù.
Èyí tó gbé wá yìí ló kéré jù.
Ayọ̀mí.
Ó jọ bí tó sùn mọ́jú. Bí wọ́n bá ṣe eré ara kí wàá yá ọ.
Ṣó le tó wà yìí? Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ẹ mistakenly send owó sí mi, sir.
Ẹ á ọ̀dọ̀ ló wà ní.
Bẹ́ẹ̀ ni, sir.
A jẹ́ kébi tí aràn ló lọ yẹn.